Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó tún ti mú wa wá sí àgbàgede GCK ojoojúmọ́, àkànṣe ètò tí Ọlọ́run ń lò láti máa bùkún fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ bí Ọlọ́run ti fẹ́ lo ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àpèsè ọkàn wa sílẹ̀. Ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún wa.
Lúùkù orí 10, à ń kà láti ẹsẹ̀ 20. Ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé, má sì jẹ́ kí ayọ̀ rẹ kó dúró ní òdiwọ̀n sórí ìmúláradá, lórí ìdáǹdè, sí àwọn iṣẹ́ ti ara tí a rí tó hàn gbangba yìí. Jẹ́ kí ayọ̀ rẹ, jẹ́ kí ìdùnnú rẹ, jẹ́ kí ọ̀yàyà rẹ, jẹ́ kí inú dídùn rẹ kó ré kọjá ìyẹn. Ó ní, ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí ń forí balẹ̀ fún yín. Ṣùgbọ́n ó yẹ ẹ̀mí àìmọ́, ẹ̀mí àìmọ́ tó ti gbé ọ̀dì láti ti di ọjọ́ yìí, nígbà tí wọ́n bá wá tẹríba fún ẹ, tí wọ́n tẹríba fún ẹ lórúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀ lónìí yìí. Ẹ̀mí ìdè yóò tẹríba fún àṣẹ tí ń bẹ nínú orúkọ Jésù. Gbogbo àrùn tí ẹ̀mí àìmọ́, ẹ̀mí èṣù ti mú jáde lónìí yìí, gbogbo wọn yóò tẹríba fún wa ní orúkọ Jésù. Àmì tó dára. Ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Nítorí pé a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Sọ eléyìí pẹ̀lú mi, nítorí pé a kọ̀wé, nítorí pé a kọ orúkọ mi, a kọ orúkọ mi ní ọ̀run. Sọ yìí. Wò yìí, wo ẹni yìí. Ó ń fẹ́ láti lọ sí ilé ẹ̀kọ́ gíga fún ìgbà pípẹ́, ṣùgbọ́n nítorí pé kò rí ilé ẹ̀kọ́ wọ̀, ó wá darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ búburú. Dídarapọ̀ pẹ̀lú ẹgbẹ́ búburú yẹn, wọ́n gbá a mú pẹ̀lú àwọn mìíràn, wọ́n wá lọ fi sí inú túbú. Báyìí orúkọ rẹ̀ ó ti wá wà nínú túbú. Níbẹ̀ nínú túbú yẹn, ó ní ọkàn àti àlá pé ibi tó yẹ kí n wà kọ́ ni mo wà yìí. Orúkọ mi kò yẹ kó wà láàárín àwọn ẹlẹ́wọ̀n. Ó yẹ kórúkọ mi kó wà nínú àkọsílẹ̀ ilé ìwé gíga yunifásitì. Bó sì wá ń ronú rẹ̀, tí ń ronú nípa rẹ̀ bẹ́ẹ̀, Olúwa ó wá rán agbẹjọ́rò. Agbẹjọ́rò yẹn ó wá ràn lọ́wọ́, a wá mú orúkọ rẹ̀ jáde, ó wá jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Báyìí nísinsìnyí ó wá ṣe ìdánwò lẹ́yìn ìgbà tó jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n yẹn. Olúwa ràn lọ́wọ́, ó wá ṣàṣeyọrí. Mo ń sọ̀rọ̀ nípa rẹ lónìí. Wàá ṣàṣeyọrí, wàá yege nínú àyẹ̀wò yẹn. Báyìí nípasẹ̀ ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, wò kí o sì kíyèsí ọ̀dọ́kùnrin yìí, ọ̀dọ́bìnrin yìí, ẹni tí orúkọ rẹ̀ ta ti mú kúrò nínú ìwé àwọn ẹlẹ́wọ̀n. Báyìí a ti wá kọ sínú ìwé ilé ìwé gíga yunifásitì. Báyìí ó ti wá wà nílé ìwé gíga yunifásitì, ó wà níbẹ̀. Olúwa yóò sì mú orúkọ rẹ kúrò nínú ìwé ẹlẹ́wọ̀n. Ó ti wà nínú ìwé àkọsílẹ̀ yẹn tẹ́lẹ̀. Wàá sọ wípé ìwọ̀n fẹ́ dúró síbẹ̀, ìwọ̀n fẹ́ dúró síbẹ̀, mo fẹ́ orúkọ mi ní ọ̀run. Ẹ̀wọ̀n tó dí ọ̀ràn tí o. Ó ní ẹni tí ń jẹ́ ẹ̀wọ̀n ìrora tó ti ń da ayé rẹ lóró rántí. Ìrora yẹn, òun ni ẹni tí ń mú ìrora kúrò. Gbogbo àwọn nǹkan tó ti wà níbẹ̀ tó ti dá dúró síbẹ̀ nínú túbú yẹn, ilẹ̀kùn túbú báyìí yóò di ṣíṣí. Fún mi ní àmì tó dára. Òun sì ní ẹni tí ń la ọ̀nà, yóò sì ṣí ọ̀nà sílẹ̀ fún ẹ.
Wàá sì wàá rí ọ̀nà sínú ìjọba Ọlọ́run. Àní orúkọ rẹ nísinsìnyí yóò di èyí tá a kọ sínú ìwé ìyè. Orúkọ mi a ti kọ síbẹ̀, a kọ orúkọ mi síbẹ̀, a kọ sínú ìwé funfun, ìwé ọ̀dọ́ àgùntàn. A kọ orúkọ mi sínú ìwé náà. Ó jẹ́ àkókò tirẹ̀, yóò ṣẹlẹ̀ sí ọ nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò ṣe ọ́ di ẹ̀dá tuntun, yóò jẹ́ kí ayé rẹ kó jẹ́ èyí tó tuntun pátápátá lórúkọ Jésù. Ọ̀nà sí ìgbé ayé ọ̀tun yìí ó ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìrònúpìwàdà àti ìgbàgbọ́. Sọ fún Olúwa, ohun tí mo máa ń ṣe tẹ́lẹ̀ n kò ní ṣe wọ́n mọ́. Àwọn nǹkan tí mo máa ń mu nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní mu irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Ìwà ibi, ọ̀nà ibi tí mo máa ń tọ̀ tẹ́lẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní tọ ọ̀nà ibi bẹ́ẹ̀ mọ́ nísinsìnyí. Sọ fún Olúwa. Ohun tí à ń pè ní ìrònúpìwàdà nìyí, ọ̀nà láti dé inú ìjọba Ọlọ́run. Olè jíjà tí mo máa ń fi sí ìṣe tẹ́lẹ̀, n kò tún jalè mọ́. Àwọn ẹgbẹ́ búburú, àwọn ẹgbẹ́ tí mò ń kó, tí mo jára wọn tẹ́lẹ̀, mo jáde kúrò nínú ẹgbẹ́ búburú yẹn láti òní lọ, ń jẹ́ tiwọn mọ́. Ẹgbẹ́ òkùnkùn, ìdálóró, ìnínilára tí mo máa ń dá sílẹ̀ nínú ayé àwọn ènìyàn láyìíká mi, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní ṣe yìí mọ́. Yí padà kúrò ní ọ̀nà ibi rẹ àtẹ̀yìnwá, kí o sì wá sí ọ̀dọ̀ Olúwa, kí o wá sí àárín gbùngbùn ìgbé ayé tuntun. Dìde dúró síbẹ̀ kí o sì na ọwọ́ rẹ sókè. A gbàdúrà papọ̀ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ, ọ̀rọ̀ ìgbàlà ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù bí ó ti wù kí ó rí. Olúwa, ẹ gba gbogbo àwọn wọ̀nyí bí wọ́n ṣe ń gba Kristi wá sí inú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ìlérí tẹ́ ẹ ṣe wípé ìgbé ayé ọ̀tun yóò wà fún ọkùnrin, bàbá àgbàlagbà ní, ìyá àgbàlagbà ní, ọ̀dọ́ ní, ọmọdé ní, ọmọdékùnrin, ọmọdébìnrin, gbogbo ènìyàn tó bá ti ké pè yín nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìlérí yín ṣẹ nínú ayé wọn, ẹ wẹ̀ wọ́n mọ́, ẹ fún wọn ní ọkàn tuntun, ìgbé ayé ọ̀tun nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó mọ jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Orúkọ wọn ó ti wà nínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún mi. Olúwa ti ṣe fún mi, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ kejì lé ibikíbi tó bá ti ní ìpèníjà. Ní kété tá a bá pe orúkọ Jésù, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti ṣe àti tẹ́ ẹ tún ṣe àti nǹkan tẹ́ ó tẹ̀síwájú láti máa ṣe fún ẹnìkọ̀ọ̀kan. À ń béèrè, Olúwa, wípé gbogbo ìrora, gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo ìdálóró, Olúwa, kí wọ́n pòórá nísinsìnyí ní orúkọ Jésù, láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ní ọrùn, ní ojúwájú, ní bí wọ́n ṣe ń mí àti gbogbo tó ń ṣe pẹ̀lú ikọ́ ọ̀fẹ́. Olúwa, gbogbo tó wú, ikùn tó wú, ọkùn tó wú, ọrùn tó wú, Olúwa, kí gbogbo rẹ̀ kúrò báyìí lórúkọ Jésù.
Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, 40 ọdún ni, 30 ọdún ni sẹ́yìn, ọdún 8 sẹ́yìn, kánsà, ọgbẹ́ ẹnu, ìfọ́jú, àìgbọ́ràn, jáde lórúkọ Jésù. Olúwa, ẹ mú kí iṣẹ́ ìyanu ẹnìkọ̀ọ̀kan ṣẹlẹ̀ báyìí. Olúwa, ẹ rán iṣẹ́ ìyanu sí ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín jáde báyìí ní orúkọ Jésù. Ìfọ́jú kó di mímú kúrò ní wákàtí yìí, gba ìríran rẹ báyìí lórúkọ Jésù. Ahọ́n tí kò sọ̀rọ̀ jáde kó di tútú, etí tí ó di kó là kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn, gẹ̀gẹ́ ọrùn jáde ní orúkọ Jésù. Ike tó wà lẹ́yìn kó di mímú kúrò, kó nàró, gba ìmúláradá, gba ìdáǹdè kúrò nínú ẹrù èṣù tó wà lẹ́yìn rẹ yẹ lórúkọ Jésù. Kánsà ti ìsétọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà ti ọyàn, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà ti ìfun, gba ìmúláradá ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Ìju ikùn tó wú yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùnmọ́léegun àti ìrora ní oríkèéríkèé ara, gba ìmúláradá ní orúkọ Jésù. Ìṣòro ní ọ̀fun kúrò ní orúkọ Jésù. Ẹ̀tẹ̀ nínú àgọ́ ara rẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Gbogbo ìrora ní gbogbo oríkèéríkèé ara rẹ, a mú ọ láradá, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ìṣòro kíṣòro, gbogbo ìṣòro pátápátá, àìsàn káìsàn, gbogbo àìsàn, àrùn kárùn bí, gbogbo àrùn pátápátá, gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, nísinsìnyí nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní ibi gbogbo, ẹ fi ìfarayín hàn, ìmúláradá, ìdáǹdè, ìmúṣẹ ní ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ìfẹsẹ̀ rẹ̀, ìfẹsẹ̀ iṣẹ́ ìyanu múlẹ̀, ó ti wà nínú ayé rẹ̀ nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Ògo ni fún Ọlọ́run torí pé ayọ̀ tí ò ṣe é díyelé, ayọ̀ tí ẹnìkan ò lè díwọ̀n rẹ̀ ni Ọlọ́run máa ń fi fún àwọn tirẹ̀. Mo dúpẹ́ nítorí pé èmi jẹ́ olùkópa nínú ìwàásù yìí, mo sì mọ̀ wípé ìwọ náà jẹ́ olùkópa, o sì ní àǹfààní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí ìdí èyí, a fẹ́ mọ̀ bí ìwàásù yìí ti nípa lórí ayé yín tó. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ìkànnì yìí, www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, mo fẹ́ sọ fún wa wípé GCK ó jẹ́ àǹfààní láti ní àsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì nínú ìpàdé ìsọjí ìta gbangba. Ọ̀kan máa wáyé láìpẹ́ yìí. Jọ tẹ́tí léko Láti mọ ibi tí ó ti máa wáyé àti àkókò tí a máa ní àǹfààní àti sopọ̀ pẹ̀lú wọn. Ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.